Ìbò ọdún 2023, àṣìṣe ńlá la ṣe bí ẹgbẹ́ òṣèlú PDP ṣe fún Àtìkù ní tíkẹ́ẹ̀tì. Ọ̀kan lára àwọn ọmọ ilé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá, Sẹ́nẹ́tọ̀ Abba Moro, tó tún jẹ́ ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, ti ní àṣìṣe ńlá gbáà ní bí ẹgbẹ́ òṣèlú PDP ṣe fa igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, Alhaji Atiku Abubakar, sílẹ̀ láti díje dupò ààrẹ lọ́dún 2023. Ọjọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 26 oṣù kẹjọ ọdún yìí ni Abba Moro sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ níbi ètò orí tẹlifíṣàn Channels làbújá. Ó ní àṣìṣe ńlá gbáà ní bí ẹgbẹ́ òṣèlú PDP ṣe ti jẹ́ kí Alhaji Atiku Abubakar tó jẹ́ ẹ̀yà Haúsá tún gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ ọ̀hún láti díje dupò lọ́dún 2023, níwọ̀n ìgbà tó jẹ́ wípé olóògbé Buhari tó ṣẹ̀ṣẹ̀ parí ìjọba tán, ẹ̀yà Haúsá ni. Ọkùnrin yìí ní kò sóhun méjì tó da ẹgbẹ́ òṣèlú PDP rú ju bí a ṣe fa Alhaji Atiku Abubakar kalẹ̀ lórúkọ ẹgbẹ́ wa lọ lásìkò ìbò ọdún 2023 yẹn. À ń wá olóṣèlú tó lórúkọ dáadáa láàrin ìlú tó lè kojú ẹni yòówù tí APC bá fà kalẹ̀ ni, ṣùgbọ́n àṣìṣe ńlá gbáà ló jẹ́ fún wa, nítorí ṣe làwọn ará ìlú kọ̀yìn sí ìgbésẹ̀ wa ọ̀hún. Ohun tó sì fà á kò ju wípé ọ̀pọ̀ ni wọ́n sọ wípé olóògbé Buhari tó ṣẹ̀ṣẹ̀ gbé ìjọba sílẹ̀, ẹ̀yà Haúsá ni. Wọ́n gbàgbọ́ wípé kò yẹ kó tún jẹ́ ẹ̀yà Haúsá ló tún máa padà sílé ìjọba orílẹ̀-èdè yìí. Wọ́n fajúro gidi sí ìgbésẹ̀ wa ọ̀hún, bẹ́ẹ̀ la pàdánù àìmọye nǹkan. Ẹgbẹ́ PDP dàrú tán, díẹ̀ ló kù. Ọ̀pọ̀ nínú àwọn ọmọ ẹgbẹ́ wa ni wọ́n kúrò tí wọ́n lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú mìíràn, ṣùgbọ́n a ti kọ́ ẹ̀kọ́ ńlá báyìí. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò tún lè ṣẹlẹ̀ sí wa mọ́ láé. Abba Moro ní nítorí pé àwọn ti kọ́ ẹ̀kọ́ látàrí ohun tó ṣẹlẹ̀ sáwọn lásìkò ìbò ọdún 2023, àwọn ti fẹnukò báyìí pé kí ẹ̀yà Yorùbá tàbí Ìgbò jẹ́ òǹdíje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lórúkọ ẹgbẹ́ PDP lásìkò ìbò ọdún 2027 tó ń bọ̀ lọ́nà yìí. Ó ní àti pé àrò àti ọ̀dọ̀fin inú wa nínú ẹgbẹ́ òṣèlú PDP báyìí, irú àṣìṣe ńlá tí a ṣe lọ́dún 2023 kò tún lè ṣẹlẹ̀ sí wa mọ́ láé. Ẹ̀yà Ìgbò tàbí Yorùbá la sọ wípé kí wọ́n jẹ́ òǹdíje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lórúkọ wa fún ìbò ọdún 2027, níwọ̀n ìgbà tó bá jẹ́ wípé ẹ̀yà Haúsá la fi ṣe alága ẹgbẹ́ wa báyìí. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n gbàgbọ́ wípé ẹ̀yà Yorùbá tàbí ẹ̀yà Ìgbò gbọ́dọ̀ ṣe ọdún 8 wọn parí nípò àṣẹ la ṣe gbé ìgbésẹ̀ náà. Ohun aburú tá a sì kábàámọ̀ lé lórí ni wípé a fa Alhaji Atiku Abubakar kalẹ̀ lórúkọ ẹgbẹ́ PDP. Irú rẹ̀ kò tún lè wáyé mọ́ láé.